Alẹ́ sà.
Yes sir.
Ẹ̀wọ̀n sà.
Ẹ kú sí mi èmi sà.
Adúpẹ́ sà, adúpẹ́ sà.
Ṣàlàfíà lẹ́wà sà.
Adúpẹ́ sà.
Yes sir.
Ẹ fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n gbọ́ ọ̀rọ̀ wa lásìkò yìí. Ẹni tí wọ́n wà lórí ìpè pẹ̀lú wa ní alẹ́ yìí ní ọjọ́ 13 oṣù keje ọdún 2025. Àwọn náà ni Wòlíì Wálé Ọlágúnjú, wòlíì tí kìí wẹ̀ láti ilẹ̀ Ìbàdàn. Ẹ káalẹ́ sà.
Ẹ kú ọjọ́ mẹ́ta sà, ṣàlàfíà lẹ́wà sà.
Adúpẹ́ sà, adúpẹ́ sà.
Ẹ wá sà.
Àrẹ̀kú aráfẹ́rakú ààrẹ orílẹ̀-èdè yìí, ààrẹ tẹ́lẹ̀, ààrẹ orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ààrẹ Muhammadu Buhari.
Ọlọ́run ajẹ́kọ̀ọ́jọ́ jìnnà síra. Ok.
A gbọ́ pé bàbá náà wọ́n ti papòdà ní ilé ìwòsàn kan ní ìlú London ọdún 83.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
A ní láti tàìtì láwọn èèyàn wa létí pé ní ọjọ́ 12 oṣù kínní, ọjọ́ Sunday náà ló bọ́ sí, bí òní ṣe jẹ́ Sunday ní ọdún 2024. Òun náà ni ìwé ìròyìn The Sun wọ́n gbé jáde mi tẹ́ ti sọ pé kí á gbàdúrà gidigidi fún ààrẹ orílẹ̀-èdè yìí àtàwọn tó ti ṣe ìjọba lórílẹ̀-èdè bíi ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́. Ẹ dárúkọ àwọn àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè bíi márùn-ún pé kí wọ́n fi àdúrà ràn wọ́n lọ́wọ́ bí a ṣe mú ìbẹ̀rẹ̀ ọdún 2024, ìyẹn ní ọjọ́ 12 oṣù kínní 24 náà ni ọ̀rọ̀ náà jáde nínú ìwé ìròyìn The Sun.
So 2025, 2025.
25, ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ọjọ́ kìíní, ọjọ́ 12, ọjọ́ 12 oṣù kìíní ọdún tá a wà ní ẹ̀sùn àsọtẹ́lẹ̀ náà pé kí àwọn aṣáájú wa tá a dárúkọ pé kí wọ́n á kún fàdúrà fún wọn.
Oṣù kìíní. Oṣù kìíní. 2025. Bẹ́ẹ̀ni.
Ó ti wá ṣẹlẹ̀ báyìí, èní ní ọjọ́ 13 oṣù keje, òun náà ni ààrẹ orílẹ̀-èdè jáde, ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀, ààrẹ Muhammadu Buhari, wọ́n jáde láyé ní London. Kí lẹ fẹ́ sọ sílẹ̀ sà?
Ẹ ṣé, kọ́lọ́run kó jẹ́ kí ọjọ́ gbogbo wa jìnnà síra.
Àmín.
Oṣù ọjọ́ 12 oṣù kìíní ọdún 2025.
Ọdún tá a wà, ìbẹ̀rẹ̀ ọdún yìí.
Ọdún tí a wà yìí ni àsọtẹ́lẹ̀ yẹn jáde nínú ìwé Sunday Sun àti City People Magazine. Bó ṣe wà ń bẹ̀ gangan gan mo ṣe fẹ́ ka ẹ̀. Anybody lè lọ wò nínú Sunday Sun newspaper. Bó ṣe wà ń bẹ̀ ni, we should pray for former president General Olúṣẹ́gun Ọbásanjọ́, Muhammadu Buhari and heads of state General Ibrahim Babangida and Abdulsalami Abubakar to live beyond 2027 as I foresee death knocking on their head. Bó ṣe wà bẹ́ẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bí bó àsọtẹ́lẹ̀ ẹ ṣe jáde gangan nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Káwọn ọmọ Nàìjíríà lọ máa gbàdúrà fáwọn mẹ́ta yòókù ni mo rí kú lórí wọn tó ń kanlẹ̀kùn. Kọ́ lọ́ máa gbàdúrà.
Àwọn mẹ́ta tó kù, Ọbásanjọ́,
Abdulsalam àti Babangida ni mo rí pẹ̀lú wọn àti Buhari, àwọn mẹ́rin yẹn.
Ṣé pé àsọtẹ́lẹ̀ yẹn ò tí ì yí padà?
Ó yí padà nìkan sọ yìí. Nǹkan jáde ní on the January.
January 12, January.
January 12. Àsọtẹ́lẹ̀ wá sí ìmúṣẹ ní July 13. Almost 6 months. Àwọn yẹn lọ gbàdúrà fún akọ́ ọmọ Nàìjíríà lọ gbàdúrà lé wọn lórí kan máa kú kó jìjì dànù. Gbogbo wọn ti lọ ní ẹ̀. Aláwọn mẹ́rẹ̀ níyẹ. Agbára kákà tó bá gbàdúrà dáadáa ni wọ́n fi lè di 2027 láyé.
So Àdúrà.
Nítorí wàá fi hàn mí o. Sọmọ pé ènìyàn kì í gbàdúrà ikú fún ọ̀rẹ́ ọ̀tá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ẹ̀mí ènìyàn ọwọ́ Ọlọ́run ló wà.
Wọ́n fi kú yọ̀yàn.
Wọn yìí fi kú yọ̀yàn. Ẹni tó bá ń ro ikú sí ọmọ ẹnìkejì kò mọ ohun tó ṣe tó lóun náà ó kú. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ pé kó wọ́n gbàdúrà fáwọn bàbá wọn yìí. Àwọn bàbá yìí ti lọ, ikú ti ń kalẹ̀kùn orí wọn. Ẹni tí kú bá kalẹ̀kùn mọ́lẹ̀ tó bá pọ́ mọ́lẹ́ tó máa kú ni. Ó máa kú ni, kì í rú la àdúrà náà lè fi ràn lọ.
So àdúrà nìkan ló kù ń sìn.
Àwọn ọ̀rẹ́ yẹn wà ní 2027 láyé, Olúwa ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n máa sọ fún alágùntàn sọ, Olúwa ló sọ bẹ́ẹ̀ o.
Ok, kì í sọ Lágúnjú ló sọ bẹ́ẹ̀, Olúwa ló sọ bẹ́ẹ̀.
Nítorí Olúwa fi hàn bí àsọtẹ́lẹ̀ kan bá jáde tí Ọlọ́run ò bá àpúfẹ̀ kò lè wá sí ìmúṣẹ.
Ṣùgbọ́n eléyìí tó wà ńlẹ̀ ń sìn, àwọn mẹ́ta tó kù ń sìn, àdúrà ràn.
Ikú jẹun lórí wọn, ikú ń kalẹ̀kùn o. Orí ikú tó ń kalẹ̀kùn lórí wọn ni o.
Kò sí àdúrà ràn, àdúrà ràn kan tó wà ńlẹ̀ yìí.
Kò sí gbàdúrà òràn.
Ok.
Kò sí gbàdúrà òràn o. Ìwọ́n náà bá gbàdúrà, tó ọmọ Nàìjíríà bá gbàdúrà, wọn á pa yìí. Wọn á pa yìí o.
Béèdì àwọn ọmọ èdè àwọn ọmọ gbòòrò nìyẹn, ẹni wọn á pààyàn béèdì àwọn ọmọ gbòòrò.
Wọ́n pa yìí ní nǹkan táwọn ọmọ Nàìjíríà mọ̀ nísìnyí, wọ́n ní wọ́n pa yìí. Ikú kalẹ̀kùn lórí èèyàn, ẹ̀mẹ́ pé ikú fẹ́ pa ni ẹnìyẹn.
Ṣé tí wọ́n bá wá pè yín, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìbéyà kan ní wọ́n pè yín pé
Àwọn oníwà Nàìjíríà ìbá làwọn láǹfà àti wọn ní wòlíì tiwọn.
Ok, kò
Èmi ò sọ tẹ́lẹ̀ pé a lè pè mí káwá àlè pè mí lówó ni mo fi sọ. Ọlọ́run fi àmì lèmi sọ.
Kò nídìí kan wá sọ́dọ̀ wòlíì Ọlágúnjú.
Mo lọ wá wá káàkiri. Ìbára náà ní wòlíì tiwọn látọjọ́ ìtọ́jọ́ ń gbàdúrà fúnra wọn.
Bọ̀ agbẹ́pẹ́ ẹ̀yin àti Babangida ẹ súnmọ́ra yín.
Ìyá nígbà kan rí nìyẹn.
Ah.
That was 2027. Nígbà tí bàbá yẹn ní stroke ni mo lọ bẹ̀, mo lọ pray fún táwọn supporter yẹn pè mí ni mo lọ. Láti gbà náà mi lọ bẹ̀ mọ́.
Ok, ọdún wo nìyẹn sà?
2017.
2017, that is 10 bí 8 years ago.
2017, 2017 ni.
Ok, bí eight years ago.
So mi dẹ̀ fẹ́ káwọn ọmọ Nàìjíríà máa kí sí mi pé ẹ ń ṣe lọ Lágúnjú lọ ń gbowó lọ́dọ̀ Babangida, mi sì gba kọ́bọ̀ ló jẹ́ sísá.
Ṣùgbọ́n àwọn kan wá ń fẹ̀sùn kàn yín, wọ́n lẹ sọ pé Tinubu ò ní wọlé, bó sì wọlé báyìí.
Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe ni. Àwọn tó ń sọ bẹ́ẹ̀, wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Ẹni kan lọ wo prophecy mi 2023. So àwọn tó fẹ́ sọ kàmí, àwọn ọmọ tí wọ́n ń ṣe ni. Mo ní Tinubu yóò lo gbogbo ohun tó mọ̀ ní ayé. Bí mo ṣe gbé kalẹ̀ lélẹ́yìí, Tinubu will use everything within his disposal, both scientifically, physically, spiritually and financially, to manipulate, rig and win the election. Tó wà bẹ́ẹ̀ ni ẹ, and that there will be chaos all over Nigeria. That was my prophecy 2020. Kọ́ lọ wò ó. And that hardship tí ò ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà rí ló máa ṣẹlẹ̀ lọ́ndà rẹ̀. Nǹkan tó wà ní prophecy mi nìyẹn.
Ṣé
Ni wọ́n fẹ́ sọ pé Tinubu wọlé ni. I have to say it, the APC manipulated the election and falsify everything. Wọ́n tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni. Ó dáa, tó bá sọ pé táwọn pásítọ̀ wọn tó sọ pé wọlé, kí ló dé tíjọba Tinubu wá rí báyìí? Wọ́n ṣe jáde. N tó wà ní prophecy mi 2023 nìyẹn.
Ṣé torí ẹ̀ lẹ fi pé Tinubu ní Ifá?
Ọ̀tọ̀ nìyẹn o. Olúwa ló sọ pé Ifá ni o. Ṣe pé prophet kan tún ti jáde, ó ní spiritualist ni. Ṣe pé gbàtẹ́mi sọ pé Ifá ni nìyẹn náà pé ní spiritualist.
Ṣé àpẹ sọ pé ẹni Tinubu ó máa use both everything at her disposal at his disposal.
Disposal, both spiritually, scientifically, physically and financially, to manipulate, rig and win the election. N tó wà ń bẹ́ẹ̀ nìyẹn.
Ìtumọ̀ Ifá náà nìyẹn. Ẹ bá yín ní spiritually, Ifá náà lẹ́ ń rí fásitì nìyẹn.
Ifá dẹ̀ lo gbogbo ohun tí mo sọ. Ṣé kò lo gbogbo ẹ̀ ni? Ṣé wọn ò lo INEC? Ṣé wọn ò manipulate? Ṣé wọn ò ṣe gbogbo ẹ̀? Ok, ẹ wo Wike this is to destabilize PDP. Ṣebí ohun tí mo sọ tẹ́lẹ̀ wípé wọ́n máa destabilize PDP, ṣé wọ́n ló jáde yìí? Ṣebí èmi náà ni mo sọ tẹ́lẹ̀ wípé the year of the campaign and joining another party, ṣebí náà ni? Ṣebí èmi náà ni mo tún sọ wípé nínú àsọtẹ́lẹ̀ wípé tí Tinubu ò bá restructure Nàìjíríà, pé they will gang up and push him out of the place. Ṣé ní tó ṣẹlẹ̀ nìyẹn? Àwọn ẹni sọ pé fọ́sẹ̀ bò jáde, má dáhùn lóhùn ọmọ tí wọ́n sọ ní tó bá mọ tó sọ wá lọ go through.
Bọ̀ tẹ́ bá àwọn tó ń pè ní wòlíì èké yìí, báwo ló máa ń rí lára yín àwọn kọ̀ọ̀kan?
Ara wọn ò dá. Kí ló kàn mí pẹ̀lú wọn? Àwọn ọlọ́rọ̀ mi ṣe ni. I am responsible to God. I am not responsible to any human being. Ṣó yẹ yín?
Fún àwọn èèyàn tí ẹ̀ ń gbọ́ wa.
Àwọn tó ń sọ bẹ́ẹ̀, mo sọ fún ẹ pé I am not responsible to any human being. I am responsible to God. Àwọn wà bẹ́ẹ̀ ni. Gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, ẹni kan lọ gbé prophecy láti 2020 to date tó bá dé bá ń bẹ̀. Àbí? They can't compare my prophecy with any prophet in Nigeria. Ó yàtọ̀. Ó yàtọ̀. Ìgbéraga kọ́, they can never compare my prophecy with any prophet in Nigeria.
Fún gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ wa, ẹni tá à ń bá sọ̀rọ̀ náà ni wòlíì Wálé Ọlágúnjú, wòlíì tí kì í wẹ̀ láti ilẹ̀ Ìbàdàn.
Wálé Ọlágúnjú. Bẹ́ẹ̀ni.
Wọ́n ti ní kí àwọn olórí orílẹ̀-èdè wa mẹ́ta káwọn kí wọ́n gbàdúrà.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ni Ọ̀gágun Ibrahim Babangida, Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ àti Ọ̀gágun Abdulsalam Abubakar. Wọ́n ní kí wọ́n gbàdúrà kí wọ́n lè rí ọdún 2027, nítorí pé ikú ń kanlẹ̀kùn. Lágbára Ọlọ́run, ikú òjijì ò ní pa bá. Bàbá, ká tó máa lọ, àwọn èèyàn kan ń pè wá pàápàá lórí nọ́mbà yín, bóyá kẹ́ tó máa sọ lẹ́ẹ̀kan sí i.
Láwọn kan tí kò tó di pé mo pe nọ́mbà mi, ẹni kan lọ wo prophecy kan lọ sórí internet. Lágbára Ọlọ́run àtòrí ọ̀fẹ́ náà, èmi nìkan ni mo sọ tẹ́lẹ̀ yẹn nínú 2020 pé ìyàn tí yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà ni máa ṣẹlẹ̀.
Ìyàn tí yóò ṣẹlẹ̀ ní ọ̀wọ́n gógó tí yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà ní tí Tinubu bá débẹ̀, ó máa ṣẹlẹ̀. Ẹni kan lọ wo ìyá pa wọn lẹ́nu mọ́ wọn máa àríwú yìí débẹ̀. He manipulated the election. The APC manipulated the election. Èmi náà ni mo sọ wípé wọ́n ti bà economy yẹn jẹ́. Àwọn Buhari ti bà economy jẹ́. Nǹkan tó ṣẹlẹ̀ ní nọ́mbà mi ní 080 23 26 36 03.
080 23 26 36 03. Ẹ bá pínlẹ̀ kan.
Yes, 080
080
23 26.
23
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00